23K, 23K. Mo mọ currency tó jẹ́ bọ̀, mo ní 23K, 23K, 23K.
Ọmọ ìyá èmi jàre o.
Mi ò mọ currency tó jẹ́ bọ̀, mo ní 23K.
Wo ẹlò ọmọ ìyá jẹ́, mo mọ currency tó jẹ́, lówó tó jẹ́ pé tí n bá fẹ́ ná tábà lè jẹ́ tábà lù jẹ́, lówó tó ra lé méjì sí Lẹ́kì tí máa fi kó lóṣòwò tí wọ Yankí, lówó tí Dangote rí tó bẹ́ rí, tí Bàdí òṣàdùbáyé rí tó bẹ́ rí, lówó tó dẹ́rù bòṣì, oracle money, miracle money, iye i owó ìyá ò lè ná tán táwọn máa sì rí tán wà tán, owó inú ọ̀rá, owó inú ṣaka, currency tó jẹ́ wà rí ró gara iye iye o o o o eh, eh, eh.
Hello G.
Hello.
Èló ló ń ta lé?
Tọ́ntàlé.
Owó kan wà lákàntì mi sẹ́, mo fẹ́ fi ṣayé.
Mo fẹ́ fi ṣayé.
Hello G.
Hello.
Èló ló ń ta?